Tàbá ní R tẹ́mi ń pè ọ́ lọ́bẹ̀ tí mo sì lè proof pé òkè tó bá rí bẹ́ẹ̀, èmi ni founder RMQK tí mo sì fẹ́ mú jáde minal kitabi wa sunnah.
Sunna.
Kí ló ń dààmú ara wa fún? Kí ni Harun tàkọ́kọ́ dúró fún? Àbá lọ́dọ̀ tiwa, Harun yẹn dúró fún Rahman.
Rahman.
Àbá Abdulrahman sì ló wá jòkó yìí.
Masha Allah.
Harun yẹn dúró fún kíni?
Rahman.
Má pè nǹkan mi lẹ́yìn Rahman kùnínú ńlá à.
قل ادعوا الله أو ادعوا الرحمن.
Wọ́n dákun torí tọ́lọ́hún wá gbé lọ́wọ́ pẹ̀yà inú sẹ́gbẹ̀ẹ́ Rahman.
قل ادعوا الله أو ادعوا الرحمن.
Níbo ló tí ìtú ọlọ́wọ́ ọba dé tó ní pé kò dáhùn mọ́ nǹkan tó lọ́wọ́ ọba dá ló wá kù tí ọmọ dá olóhùn.
قل ادعوا الله أو ادعوا الرحمن.
Gbogbo ipòkípò tó bá wà, Ọlọ́run ni kò pè ó ní kùnínú ńlá à.
أو ادعوا الرحمن.
Ó mú Aláwù jáde, ó tún wá fi Rahamanu tẹ̀lé.
قل ادعوا الله أو ادعوا الرحمن.
Àti arú yẹn lọ́dọ̀ tiwa Rahamanu ní kó.
Rahman.
Tabako níbi haru, à ń lọ bí m. Nígbà tí Rahamanu ó sì rẹ̀yàn wá bá wa, Muhammadu ló rẹ̀ wá bá wa.
Sallallahu alayhi wa sallam.
M ti bẹ̀yẹ bẹ̀yẹ, ó dúró fún Muhammadu, Muhammadu Rasulullah.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
Ọ̀dà kí ni Muhammadu mú wá sáyé tó tayọ Kùránì? Àṣé kíwì yẹn Kùránì.
Allah.
Báwo anzalina.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Ní Haru tí túmọ̀ Rahamanu, àwọn ò ní pè kankan bí lẹ́yìn Ọlọ́run.
Allah.
A sì ti ní Haru tó dúró fún Muhammadu, òun ló tún wá júwe Ọlọ́run fún wa ju bá bó ti yẹ lọ. Ó júwe Ọlọ́run fún wa pé ká dọ́lọ́wọ́ ọba mọ̀lá nẹ́bí wá sí láyé.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n yẹ wá tó fún Alukur'ani jẹ́ gbé láwọn ọmọ lọ́wọ́. Dákun, gbogbo tí Kùránì ò bá ti lè fún ẹ, tó o bá gbà pé bòmíì ló bá wà lọ, tó bá dùn láàárọ̀ yóò dàrú lọ́sàn.
Allah.
Tó bá tòjí ọ̀sán tó rò pé ìdùn yìí tán, tó bá fi darí àwọn jẹ̀ka àbámọ̀.
Allah.
Kí wàá ní kéèyàn dúró fún? Òun náà ní kádàrá tẹ sọ pé kò sí.
Allah.
Ìgbàgbọ́ tí yín ni bọ́lọ́wọ́ ọba kọ́ ní kọ kádàrá. Ẹ sì gbà yín pé kò sí kádàrá. Ó sì sọ fún wa nù kọ̀wá ìdùnnú ìmánì pé àtùmínú billahi, ó náà ní Ràmánù. Àtùmínú bí rasulihi, ó náà ní Muhammadu. Wà àtùmínú bí kìtàbí, náà ní Kùránì. Wà àtùmínú bil kádàrí. Ẹ wá ní òsì kádàrá.
إنا كل شيء خلقناه بقدر.
Kádàrá tẹ ní òsínú ẹ̀rọ Kùránì nù.
إنا كل شيء خلقناه بقدر.
Inna dhalikum àlẹ̀.
إن ذا القرآن يكفي الأمراء.
Ìtọ́lọ̀ òbò bá ṣe fún yín, ẹgbẹ̀rún ọkàyà yín ló lè ṣe fún yín o.
إن ذا القرآن يكفي الأمراء.
Ìtọ́lùwà mi ò bá kọ́ sínú kádàrá yín, ẹgbẹ̀rún káṣífàyà yín ló lè ṣe fún yín.
وهو يكفي حاجة كل المنى.
Bàbá mi, inna zal Kùránì, Kùránì náà dà.
إن ذا القرآن.
Ee, Kùránì yìí fa.
إن ذا القرآن
Kùránì tẹ̀mí dì lọ́wọ́ wì.
يكفي الأمراء.
Wàláyì, wàláyì, Kùránì yìí ti tóbi.
يكفي الأمراء.
Kò sí iyèméjì ń bẹ̀, ó tóbi.
وهو يقضي حاجة كل المنى. وهو يقضي حاجة كل المنى.
Ó tó fún wa, ó tó fún wa láti bí àbùkátà.
بل وناهيك شفاء يا فتى.
Tó bá jẹ́ sí pé ìwòsàn náà.
Ló ń wá Ọlọ́run ọba lọ́ba tí ń wo ní ìsàn bọ́bá bá ìwòsàn pàdé nìkan má jẹ́ má sọ́tọ̀ ń dọ́lọ́hùn.
بل وناهيك شفاء يا فتى.
Torí pé ẹni tí ń wò ọ́sẹ̀ yìí tó bá dé tó bá dijọ́ kan, òun náà ń bọ̀ wá sáré tí ò ní ní wòsàn.
خذوا سيفا باترا عند العدا.
Tó bá jẹ́ sí àwọn ọ̀tá náà ló pọ̀ fún sí Hussein fa.
خذوا سيفا باترا عند العدا.
Tó bá jẹ́ sí pé tá à ń gbọ́ lẹ́nu yìí, ẹgbẹgbẹ̀rún ẹ̀rí ń bẹ pọ́lọ́wọ́ bá wà. Ẹ̀yin sọ pé tá a bá sọ pọ́lọ́wọ́ bá wà, ẹ̀rí dà?
الله.
Wíwà láyé rẹ̀, ẹ̀rí pọ́lọ́wọ́ bá wà náà ni.
الله رب يا إيل الذي تدعو إليه.
Rọ́ǹkọ̀ ya ìlú lẹ̀sí tẹ̀lé òkú lẹ́yìn.
ليس له حول سوى رب الورى.
Agbọ́dàwọ̀ tí òkè ìwọ́n kéwù. Níbi tó máa gbé ìròyìn ọlọ́wọ́ ọba fún rọ́ǹkọ̀ ya ìlú.
ليس له حول سوى رب الورى.
Rọ́ǹkọ̀ ya ìlú ò lè ṣe tó lówó ọba ṣe fún ọ.
واترك مرقط يا إلى كذا كيف يا
Wọ́n tìrù ká kọ́ńkọ̀ ya hílà.
الله.
Kò sí tó lè dá ṣe, ìṣìnà lásán ni.
وخذ حبل الهدى.
Tó o bá ti gbà pé òun ni ó ṣe láti dọ́ tó bá ọba tó dá rọ́ǹkọ̀ ya ìlú pàdé.
كشف يا إيلو فداه وديوما.
Ó ṣe fi káṣífà ya ìlú lẹ̀, káṣífà ya ìlú fàdá wádìí umar.
خلق الأرواح يا رب السماء، خلق الأرواح يا رب السماء.
Irú wulẹ̀ máa sin mẹ́ríkà lákọ̀lẹ̀ àríwá à ẹni tó dáwọ̀ ẹ̀mí yìí ni kí wọ́n máa sìn.
يا رب السماء كذا الأرض التي
Ọba ọba bí ọkùnrin àwọn dá sẹ́mẹ̀.
رب السماء.
Gbogbo ìwọ tó ń fìfẹ́ ẹnu ṣe kìíní ìkéwì yé yìí.
كذا الأرض التي تمشي بها.
Gbogbo gbogbo bẹ́ẹ̀ tí mú Àlùkùránì tẹ̀ ń da ojú rẹ̀ bolẹ̀.
الله.
Ẹ pàdé ọlọ́wọ́ bá ń jọkẹ̀.
أمر ربي عجبا يا فتى.
Wọ́n bí ànábì pé yasalunaka ani ruh.
الله.
Kúlì ruh min amri rabbi. Ọlọ́wọ́ ọba nìkan ló yé. Kò yí ẹ̀dá kan lẹ́yìn Ọlọ́run.
الله. أمر ربي.
Àwọn ní tẹ́ bá sọ pé ọlọ́wọ́ ọba wà, ẹ̀rí dà? Ẹ̀rí pẹ̀lú Àlùkùránì.
الله.
Kí n sọ fèrè lẹ̀, mo ti sọ láì mọye. Ọmọ kékeré kan lè bá bàbá ọ̀jọ̀gbọ́n kan pé ẹ gbọ́, wọn ló mo fẹ́ bí ní ìbéèrè mẹ́ta. Bàbá yìí ní kí ni ìbéèrè náà? Ó ní mo ti gbé ìbéèrè yìí káàkiri gbogbo ayé, ìrẹ́ni tó yé. Bàbá yẹn ṣàlàyé ẹ̀ fún mi tó bá yẹ pé lóòótọ́ onímọ̀ ni. Kí ni ìbéèrè àkọ́kọ́? Ó ní wọ́n ní ṣèitọ́ọ̀nù, wọ́n dá látara iná.
الله.
Wọ́n sì ní pé yóò wọlé. Ẹni tá a dá látara iná, báwo ni iná ṣe fẹ́ jó tí ó mọ̀ sílẹ̀? Ó ní ìbéèrè àkọ́kọ́ nù. Ìbéèrè kejì, ẹ̀ ń sọ fún wa pé Ọlọ́run ọba wà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ọ̀dà Ọlọ́run ọba tó wà yẹn, òun dà?
Wá.
Kí ni ìbéèrè kẹta? Ó ní bíbí kẹta ni pé ẹni kádàrá wà, kí ni jẹ́ kádàrá?
Allah.
Bó ti bàbá ní pẹ́tọ̀ ó ti délẹ̀, olóhùn ti bàbá yìí bá bu ìgbà tí lọ́mọ yìí láì.
Allah.
Ọmọ bá pariwo pé yéè, ìbéèrè ṣe lè dìgbà tí ó ní ìdáhùn, ó ní ìdáhùn béèrè rẹ nìyẹn. Ó ní pé ṣé náà òjò ṣe ìtọ́ni, ìgbà tí ìdáhùn rẹ̀. Tọ́lọ́wọ́ ọba wà, ìgbà tí ìdáhùn rẹ̀.
Kádàrá ń bẹ.
Ìgbà tí ìdáhùn rẹ̀. Ọ̀dà àbójú gbọ́.
Àkọ́kọ́.
Kí n tó mọ tí ì ṣe, báwo ló ti jọra wọn? Ó ní bẹ́ẹ̀ ni. Ìwọ tó ń sọ̀rọ̀, níbo wọ́n ti dá ọ? Ó látara yẹ̀pẹ̀.
Yẹ̀pẹ̀.
Èmi tí mo gbá ọ létí, níbo wọ́n ti dá mi? Yẹ̀pẹ̀. Mo sì gbá ọ létí, ó sì dùn ọ́.
Allahu akbar.
Tó bá níbẹ̀ bá a ti dá ṣe ìtọ́ni lára iná, iná ó jó, yóò sì lápá rẹ̀.
Allah.
Ó ní a ìyẹn kílíà. Ewé ní kéjì.
Ọlọ́wọ́ ọba
Ó ní Ọlọ́wọ́ bá wà bí Ọlọ́wọ́ bá wà, òun dà? Ó ní ìfì ìrọ́lìsì etí tí mo gbá ọ, ó dùn àbí ó dùn ọ? Ó ló dùn ó yá mu tí dùn ọ bẹ̀ jáde. Ó ní mi ò lè rí imú, àmọ́ mò ń fìlì pé tí dùn mí.
Allahu akbar.
Ó lè rí ọlọ́wọ́, àmọ́ mò ń fìlì pé ọlọ́wọ́ bá bẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, ṣé kádàrá wà?
Kádàrá wà bí òsì ọlọ́wà. Ìjẹ́ kó tó déyà yìí, ìjọ mọ̀ yí pé ìjọ òròpó ní jẹ̀gbá tí ó lóun òrò bẹ́ẹ̀ o, ìdí jẹ́ kádàrá ni pé ìyí tó ṣẹlẹ̀ sí ọ tó mọ̀ pé yóò ṣẹlẹ̀ sí ọ.
Ọlọ́run ló lẹ́mí wá.